Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo lè fi owó mi, mo lè decide pé owó mi yìí o, mo fẹ́ lọ dà sí títì. Mo lè decide pé owó mi yìí, mo fẹ́ fi ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. So you can't tell me where to put my money. So àwọn èèyàn ní right láti fowó wọn síbi tó bá wù wọ́n gbà tí wọ́n force wọn. At least let us just see and stop condemning every. I was shocked when that video, 3 seconds video, irọ́ ni o, òótọ́ ni o, when we just came out and start discrediting it without proper proof. So that's a lot. We have factionalized this thing and there's no way. And then coming to the police, Yomi, ó lọ sọ́dọ̀ àwọn police. Ṣé rí àwọn police yìí? A máa bá wọn ṣọ̀rẹ́, a máa bá wọn rẹ́, because at the end of the day, àwọn ló máa padà ṣiṣẹ́ iná. A máa máa fáyà wọn, a máa máa ṣépè fún wọn. At the same time, tó bá tún yá náà, àtúndì ẹjọ́ torí ọlọ́ ẹ̀ ṣáà ṣiṣẹ́. Òun lọ̀rọ̀ wọn ní because we are not Nigeria is not like every other developed country tó jẹ́ pé ẹ ní láti bẹ̀ wọ́n rárá kan tó ṣiṣẹ́.
Hello? Ṣé wà? Ibo lẹ ti jọ́ làjọ sọ bẹ́ẹ̀ ẹ bá mi sọ bẹ́ẹ̀.
And then nǹkan tí mo tún fẹ́ sọ ni pé when Insider Backup was speaking on Binti's platform today about pé bàbá Mohbad lọ sí ọmọ, ẹ má jẹ́ ká tanra wa, abiyamọ ni gbogbo wa.
Accident.
The only people tí mo fault nínú kinní yẹn tó sin ọmọ ẹ̀, ó sin ọmọ ẹ̀ ní gbọ̀mùgbọ́nra ni nàá, ọmọ tó jẹ́ pé ó ti wà nílẹ̀ tó ti ń rùn.
Mo lanú lẹ̀ ní ṣá.
Àwọn ọ̀rẹ́ ẹ̀, and I will be saying it, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń jọ wà lé àtàbúrò ẹ̀, àwọn lọ́wọ́ ọmọ àlè ló ń wùwọ́ ẹni tí ò dáa, because bàbá yẹn tiẹ̀ wá sọ pé òkè ẹja lọ sí ṣe ló jẹ́ káwọn kan stage protest pé yes, àní gbà nǹkan tó ṣe ọ̀rẹ́ wa yìí kò kí ń ṣe lásán.
Right off. Mi ò gbọ́. Ẹ má bínú, mi ò mọ̀.
Ìgbà yẹn Lagos State á dìde, àwọn èèyàn á dìde, but they all chose, remember that they all chose to look the other way, all of them, including Abdullah.
No, network ni.
So if Okomo bá ti rùn, you didn't have a choice.
No, network ló máa
Even though legally they will say, well, is you have to you have to take this, you have to take that, you have to do this, you have to do that.
Ah, Ọlọ́run yọ Ọlọ́run á máa yọ wá náà ní lágbára Ọlọ́run.
But don't let us forget too.
Ẹ má bínú. Ẹ má bínú.
Even though Baba Mohbad has done some things, but èmi ò ní wà, mi ò ní ká sí, èmi ò ní gan sẹ́yìn ìka kan.
Má bínú. Ah, bíbí Yínká, ẹ má bínú.
Do you understand? And that is me. And I'm not apologetic to anybody about that.
Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́.
In that respect, I personally don't blame him because abiyamọ ni.
Ọlọ́run á máa kó wa yọ. All right. Ẹ ṣé, ẹ má bínú. All right. Ẹ ṣé.
Ó gbúdọ̀ fi ilẹ̀ kó fi bu ọmọ ẹ̀ láṣìírí at that moment.
Màá sọ.
Ọmọ tó jẹ́ pé wọ́n ti gbé sílẹ̀ for hours. Àdẹ̀gbọ́gbà wọn ọ̀dẹ̀ fún ní kinní tó fún wọn fún ní police report àbí kí ló ń jẹ́, wọ́n dì í mú ni. All station settle lọ́gbọ́. So at that point, kí ló ṣe àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n wà nílé tó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo síta, tí wọ́n carry placard káwọn èèyàn tẹ̀lé wọn bí ẹ no, bàbá yìí ò ní sin ọmọ ẹ̀, ọ̀rẹ́ wa ní nǹkan kan ló ṣẹlẹ̀, nǹkan kan ló ṣe ọmọ yìí, ẹ jẹ́ ká jà. When EndSARS started, someone started it and we followed. So going back to the first thing I said, we achieved a lot before Yomi came as a public. No, so let us celebrate ourselves. But kò sí anybody tó fẹ́ gba trophy. Yomi has come, Yomi is working, he's trying his best. Kò òun ni foot soldier tó ń lọ tó ń bọ̀. And when he cried pé wọ́n sabotage CCTV, he had the right to do that. But torí pé àwọn èèyàn kan ti ní mindset pé òkè ibi báyìí lẹ gbọ́dọ̀ fowó sí, tẹ̀tí wọ́n á fowó sọ́dọ̀ Yomi, that's the grievances of some people, which is wrong. You can't tell me where to put my money. I rest my case.
Thank you. All right. Ọlọ́run á kún kọ́ gbogbo àmọ̀ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á kọ́ àmọ̀ṣe. Your submission is powerful. Mama T.
Okay.
Oh, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni?
No, I just wanted to Madam Birinil,
Sir.
You have actually addressed this issue holistically. And thank you for that, because you have made it, you have taken some burden off some of us, to also bring up some issues and talk about them. You really, really touched every aspect of it. And what I want us to take out of everything that you have said is that in this journey that we are in, we just have to be straight and be sincere and fight for the justice that we are seeking. We cannot, I keep saying it, and I'm happy that you have seen it. I know you keep caution people, but you let people say their mind at some point. We have to show, people are listening to us, they are watching us. We have to show to the world where we belong. That we are on the side of justice. We are not for anybody. We are not in support of any individual, any group, but we are just in support of justice. We are on the side of justice. And I keep bringing the case of when you go to the High Court and all that, you see somebody blindfolded and has a sword. When you are blindfolded, they're asked to be cutting something. We will cut anybody cuttable that is in wherever they are supposed to. We don't even know who is there. That is the meaning of justice. So, you have said it all. And the truth is that everybody has done, has contributed their own quota one way or the other. And I am sure it is appreciated, if not by any man, but by God. So, unfortunately, some people have decided to just be, I don't know, to just not be sincere to themselves and to their conscience. And those are the people, because I don't know how you just come and all you do is to curse somebody, to abuse somebody, without being factual and say things the way they are. But that's what they have chosen. Everybody has, you all have, what do you call it now? We all have our opinion. We have the right to our opinion. We cannot, it will just be obvious that they are not doing the right thing. You understand? So you have actually said it all, and there's no reason why we will not call anybody out, if anybody, because that will look like we are being partial. We are not really doing the justice. Oh, when Wunmi does something, we have to talk about it. Then when somebody on the Aloba side or Baba Mohbad do something, then we cannot talk about it. Then what are we doing? That's selective justice. We cannot do that. And I appreciate that everybody has come to that time and to that understanding that that is no more the order of the day. We cannot back of that. And like I said, Madam Birini, you have said it all. You have actually, I just wanted to just a little bit buttress what you have said and remind all of us that we are on the side of justice and we have to show it to the world. This platform has to show it and make it public. Let everybody see that we are fighting for justice and nobody and nothing else. Thank you, everybody.
Thank you. Isaac máa pè yín sí ọyá ẹgbàgò. Ah, Ọlọ́run á kún kọ́ wa mọ̀ ṣe. Hello?
Hello?
One minute.
Sir.
Hello?
Sir.
Ẹ káàsán.
Ẹ káàsán. Yes, sir. Yes. Mo fẹ́ support mọ̀mí bíbí ní nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ẹ́? Mo sùn, mo jí láàárọ̀ yìí, mo bẹ̀rẹ̀ sí ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí issue yìí. Sọ̀rọ̀ fún mi ò rò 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 rò, mi ò ríro. Mo ní okay now, èèyàn tó ń jà lórí justice, tó ń ṣiṣẹ́ táwọn èèyàn ń rí, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ ń bá ṣe, wọ́n ń pè lólè, wọ́n ń pè lólè. Téèyàn míì bá dé lọ́la nísìnyí tó fẹ́ ṣe irú nǹkan tí Yọ̀mí náà ṣe báyìí nísìnyí, ẹ́ táwọn èèyàn lè dáwó fún ni. Ẹni tó bá ń ṣiṣẹ́ táwọn èèyàn rí pé ó ń ṣiṣẹ́, kò lọ tọ́ bọ̀ yẹn lápò pé dandan dandan ẹ fún mi lówó. Gbogbo àwọn tó dẹ̀ ń bá ṣe báyìí nísìnyí, kò sẹ́ni bọ́ọ̀dì tó fún ní owó pé tó gba owó yìí ò fi ṣiṣẹ́ yìí tí kò ṣe é. Àbí tí a bá fún yàn lówó pé òkè gba owó yìí ò fi ṣiṣẹ́ tí kò bá ṣe, ìgbà náà lẹ tó lè pẹ́ nìyẹn ló lè. Ẹ́ Àwọn tí wọ́n dẹ̀ ń bá ṣe nìyí, àwọn òsì tó ń bá ṣe ní àwọn ẹni yìí báyìí nísìnyí, àwọn náà dúró lórí ìjókòó táwọn náà dúró tó ń advocate fún justice. Wọ́n fún wọn ní gift. Kí ló dé táwọn òfin sọ pé tó gift tí wọ́n fáwọn yìí, ẹ má fáwọn ní gift o, ẹ jẹ́ kí n máa ṣe lọ́fẹ̀ẹ́? Àdúgbò yẹn báyìí sìn, àwọn ń dúró lórí kiri, àwọn advocate fún justice. Àdúgbò yẹn báyìí sìn, wọ́n dẹ̀ fáwọn náà ní gift. Kí ló dé táwọn náà òfin máa kọ gift yẹn? Èèyàn tó ń rí tó ń ṣiṣẹ́, tó ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó ń lọ káàkiri, tó ń lọ káàkiri, tó ń lo time ẹ̀, tó ń risk life ẹ̀, tó ń ṣiṣẹ́ táwọn èèyàn dẹ̀ ń rí nǹkan tó ń ṣe làwọn èèyàn rí tó fi ń fún lówó àbí tó fi ń sanwó sínú foundation rẹ̀. Àdúgbò yẹn máa ń sìn, tí kò bá ṣe nǹkan kan, kò sí nǹkan tó máa motivate àwọn èèyàn láti fún lówó. Ẹni tí ò ṣiṣẹ́, tó jókòó, tí ò ṣiṣẹ́, tó ń sọ̀rọ̀, tí wọ́n fún lówó ni? Irú èyí báyìí ní ìṣiṣẹ́ pé Nàìjíríà lèmi wà, kò sí ní kí wọ́n ra data. Èló ni mò ń rà pẹ̀lú, èló ni mo fi ra data? Sọ̀rọ̀ mi ẹ̀sìn, ṣé mo rẹ́yìn kan fún mi lówó ni? Mi ò rí èèyàn fún mi lówó nítorí pé mi ò ṣe kí ni, orí ìlà mo ṣe kí ni mo ti ń sọ̀rọ̀. Mi ò wà offline. Ẹni tó dẹ̀ wà offline tí wọ́n ṣe kí ni, tí wọ́n ṣiṣẹ́, táwọn èèyàn dẹ̀ rí pé wọ́n ṣiṣẹ́, àdúgbò ẹ̀ máa ṣe, àwọn èèyàn náà ṣe kí ni, wọ́n dẹ̀ ń support ẹ̀, support ni wọ́n ń fún, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ ń castigate irú ẹni bẹ́ẹ̀. Gbogbo orú nǹkan báyìí kò make sense. Gbogbo orú àwọn tó ń ṣe irú nǹkan báyìí, èmi eré ọmọdé lèmi kà pé wọ́n ń ṣe, eré ọmọdé ni wọ́n ń ṣe, because kí ni ò tiẹ̀ make sense kankan. Gbogbo orú àwọn yẹn báyìí ní ṣe ọmọdé, at least àwọn àgbààgbà ń bẹ nínú àwọn people yìí tó yẹ kó jókòó, kó tiẹ̀ sọ pé kí ní táwọn ń ṣe yìí o, so ó wà proper nǹkan táwọn ń ṣe yìí. Wọ́n wá ń ṣe gbogbo, wọ́n wá ń ṣe bí ọmọdé, wọ́n wá ń kúrò, wọ́n wá ń ṣe àrà, wọ́n wá ra àrà bú pẹ̀lú ò bá sọ̀rọ̀, wọ́n ò rí concrete evidence fún láti nílé ẹni yìí. Àràbù ni gbogbo wọn sàn ń ṣe, wọ́n sàn ń rà fún ẹni yìí. Sọ̀rọ̀ mi yẹn, kí ni ó ti bí wàá yẹ pé báyà àwọn gan fún ara wọn, bí wàá yẹ pé wọ́n bá kó wọn jọ síbì kan pé òkè òkè nìyí o, iye báyìí làwọn máa fún yín tí owó bá wọnú account báyìí, iye báyìí ni la máa ṣe kí ni o la máa san fún yín. Lọ́sí ìbá ṣe bẹ́ẹ̀, kí ló dé tẹ́ pé gbogbo ọ̀rọ̀ yín owó, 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 olè, olè Yọ̀mí, gbogbo nǹkan tó ṣe wọn ò ṣe kí ni, wọn ò sọ̀rọ̀ lórí olè, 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 ó jẹ, ó jẹwó. Tí wàá ṣe pé bẹ́ẹ̀ ó bá ní interest kan tó sọ fún yín pé tó òkè kìíní yóò, tí owó bá wọlé, àwọn máa fún yín lówó, àbí àwọn máa, àbí impact àwọn máa ṣe kí nìkan láwọn máa ṣe fún yín nì. Tó sọ̀rọ̀ mi máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yóò make sense at all. Tó submission tèmi nìyẹn.
Ẹ ṣé, thank you. Kudus, Kid Boss, ṣo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Kudus báwo? Kudus for you, Mr. Lati. Yes, mo fẹ́ sọ̀rọ̀ actually. Ẹ wò, ẹ ṣe, ẹ kú iṣẹ́. Gbogbo nǹkan tí àwọn èèyàn sọ lórí platform Bíntí láàárọ̀ yìí, gbogbo ẹ̀, gbogbo wa la right in my own little understanding. Gbogbo wa la right. But àwọn point kọ̀ọ̀kan wà tèmi mú tí mo believe pé a ní láti elaborate. E.g., èèyàn kan sọ pé public lawyer, pé a lè máa expect kí public lawyer máa wá sórí afẹ́fẹ́ all the time láti máa ṣàlàyé fún wa, pé we don't have the right. But my own point is, we public are the ones paying the lawyers, and to an extent, ó yẹ kí lọ́ọ̀yà lè, tí ò bá tiẹ̀ lè wá online láti wá fọkàn wa balẹ̀, ó yẹ kí wọ́n ní agbẹnusọ. Agbẹnusọ yẹn sìn kò wá ní jẹ́ blogger, because that is where we are mixing it. Tí agbẹnusọ fún lọ́ọ̀yà public tó bá ti jẹ́ blogger, that will be problem, because blogger ti wà kí justice yìí tó wà. And bloggers, I will keep saying it, they are profit or they are business oriented, what's it called, hosts, because o lè jókòó láti 12 hours, 24 hours, kó má ṣe nǹkan kan, kó má expect gain. Oríṣiríṣi ìdí ni gbogbo wa fi wà lórí justice yìí, but àwọn bloggers, a bá gbogbo bloggers ni. Mi mọ̀ bóyá àwọn bloggers mi ń dìde o. I'm not talking of host o, I'm talking of bloggers. So if tó bá tiẹ̀ jẹ́ pé nínú ara àwọn tó jẹ́ bíi àwọn èèyàn tí wọ́n lẹ́nu ṣe get, kí wọ́n máa rán wọn sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Where there is breach of communication, there will be argument, there will be issues. People will, when you're not clear of something, okay, ọkọ mi ṣẹ̀ mí, mi mọ̀ pé mi ẹ mo ṣe ọkọ mi, mi mọ̀ nǹkan tí mo ṣe fọ́kọ mi, mi mọ̀ nǹkan tí mo ṣe fún un, but mo mọ̀ pé mo ṣẹ̀, àbí ọkọ mi sọ pé mo ṣẹ̀ òun, ṣe get? Tí wọ́n bá gbé ìrònú yẹn, tí wọ́n bá gbé sínú for a very long time, ó máa dalé yẹn rú. So where there is no effective And clear communication that will be bridge of there will be gap. Òun ló máa jẹ́ kí àwọn èèyàn máa wò pé kí làwọn eléyìí tiẹ̀ ń ṣe, á wá dàbí ẹni pé wọ́n ṣe nǹkan kan. I'm not going to say there is no achievement. That's another topic. Mi ò ní sọ. But ibi tó yẹ kí achievement ti wà fún wa ní ibi tá a bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa, tá a ti wá ń clear ara wa, tí clarification wà fún ìbéèrè. Tí kò ń ṣe wípé tí n bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìwọ, o máa gbé mi gan ni nítorí pé mò ń bá fans ẹ sọ̀rọ̀. Tí kì í ṣe pé nítorí pé ẹni tí mo béèrè béèrè, because of course public will ask questions and people and àwọn èèyàn tá à ń já àwọn family yẹn náà will ask question. Bí wàá ṣe ń béèrè question lọ́wọ́ ara wa ló máa fàjà. Time kan ti wà tí GoFundMe wà tó jẹ́ pé gbogbo energy wa ó wà directed towards GoFundMe. Now this is another time, which implies that change is a constant thing. There is no permanent champion. Bó ṣe wá rí sìn, tí gbogbo wa bá continue láti máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa pé kí lẹ̀yin ti achieve, kí lẹ̀yin ti achieve pẹ̀lú owó tá a gbé fún yín, there will be issues. But tó bá jẹ́ pé achievement wà láti ọ̀dọ̀ oníkálukú, ah, nǹkan báyìí láti ṣe o pẹ̀lú owó inú GoFundMe, nǹkan báyìí láti achieve, yes, that's clear. Yomi, kí ni ìwọ náà ti rí ṣe? Like I always say, ká ró aṣọ mọ́dì, ká ró ìdí máṣọ, kí ìdí má gbófo ni. We need to do more. We can do better as a society this time around, not as a fan base, not as a team lead or as a team player, àbí team, bóyá ball team, football team. Now as a team, if I'm able tó bá yẹ kí mo wá sórí platform yín lénìí, tí nǹkan kan ń rú mi lójú, tí mo dẹ̀ sọ síta, tí mo béèrè béèrè, tí mo dẹ̀ réyàn kan wá tó dẹ̀ dá mi lóhùn, yes, we are good to go, we are fine. Inú mi á dùn, máa wò pé okay, these people are working, owó mi ń ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ nínú òjò wà, àwọn tó ń ṣiṣẹ́ nínú ẹ̀rùn, àwọn tó even àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń jáde lójoojúmọ́. Ṣé get? So we need more clarity. Tó bá yẹ pé bàbá náà ló ń ṣiṣẹ́, if all of us have to be at his back, but let's see, let it be clear. Ìgbà tí kò tí gbogbo ẹ̀ ṣókùnkùn sí wa, òun ni kò jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ ṣe mọ́. And Yomi came, ó dẹ̀ ń gbé wa débẹ̀, ó dẹ̀ ń sọ bó ṣe ń sọ ló ṣe ń ṣe, bó ṣe ń ṣe ló ṣe ń sọ. Ṣé òun kọ́ ni màá wá tẹ̀lé ni? Kí ni yóò yẹ kó dìjà? So please, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà nínú wa, ẹ bá wa ṣe, ẹ jẹ́ kó ń ṣe kó jẹ́ pé kò ní jẹ́ pé bóyá bloggers ló máa fún wa ní update. There will not be kò ní sí ọ̀nà tí òfin ní sí ẹ mọ̀ that blogging, bẹ́ẹ̀ ṣe máa ń blog, àwọn ẹ̀yin tẹ́ jẹ́ bloggers, there is this way you would do it tí kò ní jẹ́ pé a máa fẹ́ ṣe, wọ́n máa fẹ́ ṣe public. Ẹ jẹ́ kí àwọn kan jáde, tó bá jẹ́ àwọn tó jẹ́ bíi team tán dẹ̀ mọ̀ pé òkè jà wọ́n wà pé this is it o, ibi tá a bá dé ni o. People want to hear o, if that is it o, because owó public là ń ná. There is no, kò ń ṣe pé bóyá owó Mohbad là ń ná, owó public là ṣe ná báyìí. So we want to always keep ourselves updated. Kí ni ìyẹn dẹ̀ fún wa láǹfọ̀n fún ó ń jẹ́ kí kò jẹ́ kí ọkàn wa máa lọ sókè all the time. Everybody wants to listen to Brother Lati every day. A lot of people will just go, "Ah, mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́ wọn." Tọ́mátì tẹ́lómi bá ti gbọ́ nǹkan tẹ̀ sọ́ ń bì, Ọlọ́run, ọkàn ẹ̀ ti balẹ̀ for the day. In fact, for the week, ẹlòmíì lè máa wà mọ́. So please, that's what me I have to say. We can do better as a society, not as a team. Kò yẹ kí team gan wà in first, but ó ti rí bó ṣe rí torí this is another phase of life, and we need to understand that it's a change, and nǹkan tó gbé, nǹkan tí evolution gbé wá fún wa ni there will be fans no matter how. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ fans, gbogbo wa one direction ni, but nísìn a ti pínra wa. But that is not a problem. Do not water down yourselves. You do not water down your effort. Ilé bá ti ń ṣe, tó o bá lè support ẹ, ìyẹn ò ń ṣe problem. Just listen. Jẹ́ kó ṣe nǹkan tó. If you can encourage him, fine. If you are not, fine. And that you are fighting with somebody kò devalue ẹni yẹn o, torí ẹni yẹn ò tí ì bá wọjà. So gang fighting is the reason why we are still here. Oh, ó sọ̀rọ̀ sí láti bóyá gbogbo yín girigirigirigiri ẹ kìnnì kan láti fans am kìnnì kan, wàá ti gbàgbé pé personally láti ti ṣoore fún ẹ rí, wàá ti gbàgbé gbogbo nǹkan tẹ̀yìn ti jọ ṣe as Lati, not as Lati to so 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 ṣe get. So please, we can do better. We can always think critically. We can always help ourselves to help this country. The society needs Better people, better way of thinking, because our thinking is still the reason why we are here. Thank you, Uncle Ati.
Boss.
I just wanted to say
Thank you. God bless you. Ẹ wo ọmọ bó ṣe yànnàná ọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Thank you.
Second.
Thank you. I celebrate your knowledge. Thank you.
I just wanted to quickly say something about what she said. You see, a law firm can do press conference to educate people, to let people know updates about a case that's ongoing. I believe that the Baba's lawyer can be doing press conference once a while, just like they're saying that it's just because there's no communication. I'm just saying that there is firm, law firm do press conference to keep people posted of a case. So, but unfortunately, they are not doing that anyway. They've never done.
All right. And Leo.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo Afternoon, everyone.
My lovely sister.
Oh, my key boss, thank you very much for your submission. Thank you very much for your submission. Yeah, more wisdom, ma. Thank you very much. Yeah, I quickly want to make a little submission that though keyboard is everything that is being needed to say, and God bless you. Well, this thing is divided. So people are saying they are for Baba, so people are saying they are for this. But who are we? We are standing for Mohbad. And if we are really standing for Mohbad, we should do the needful, the right thing. We shouldn't be biased or standing for one person and another person. How are we going to get the justice that we're seeking for? So please, we should all come to one as one. We should all come as one and stand and fight for the justice, and which is Mohbad. Mohbad is the victim here. It's not Baba, it's not Mama, it's not the brother or the wife. If we are now saying we are standing for Baba, when Baba is going wrong, there is no way we'll be able to correct Baba. And if we now stand for the wife and the wife is going wrong, we cannot be able to correct the wife. Or if we say we are standing for one, we can't even correct any of them. So the best way is we should stand as the justice fighter, we should stand for Mohbad, and Mohbad will stand for. Thank you very much. And again, addition to that, sir, we are having a rally to Panti next week on Thursday, starting from Thursday on the 10th, and we spend 3 days outside. So I pray if those are in Nigeria should come out and join us. Thank you very much. We shall seek the justice. Thank you.
Àánú. Àánú Olúwa Bùkọ́lá.
Hello, Bra Lati, ẹ káàsán sir. Ẹ kú ijọ́ mẹ́ta.
Ojú ẹ̀ rí. How are you?
Good afternoon, everyone. Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi sir?
Clearly.
Hello.
À ń gbọ́ ẹ clearly.
Okay. Each time I keep asking myself, I don't know, maybe àwọn èèyàn náà máa ń rò, how did we get to this point? Because we started well. Tó yẹ pé there was unity, then suddenly this whole thing. Because kò yé mi. For some time mi ò sí lórí kinní, but tí bá ti wá, oríṣiríṣi á ti ṣẹlẹ̀. Wọ́n máa wonder pé, are we really looking for justice? As some people, I mean, I don't sure at this point I don't even know what to say because ó ń dùn mí gan pé bá ṣe bẹ̀rẹ̀ kọ́ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. A lot has happened and I can see the hatred. And Kid Boss, I give you a thumb up. Máa ń pè náà. I dove my heart for you. I love the way you gave your submission today at what this guy's platform this morning. You really spoke well and God bless you. I mean, àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ máa silence àwọn voices. Àwọn Wunmi team tó ti wọnú team wa tí wọ́n wà faceless. There are some faceless bulldogs in this justice for Mohbad that they are really, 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 I mean, oppressing the make people looking for justice.
Some are Wunmi's supporters in disguise. Àwọn ni wọ́n truncate ọ̀rọ̀ effort gbogbo wa, because I see no reason. It's so glaring that the killer is, I mean, is just out there roaming about, do whatever they like. But a fi wọ́n sílẹ̀ fọlọ́run. Gbogbo àwọn faceless bulldog tí wọ́n pariwo lórí Mohbad, tí wọ́n jẹ́ kí a rí justice, tó ń ṣe bíi pé àwọn làwọn máa justice.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n drop, ẹ má bínú mà, ẹ jẹ́ n drop fún break the silence. Mr. Yomi ń bọ̀ lókè, so let me drop my boss for him.
No.
Thank you.
Ẹ ló ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ continue.
Bálàtí. Hello, sir.
À ń gbọ́ ẹ.
Okay. So many, many things have gone wrong. Ìgbà ìbòjú ojú máa ń tì mí. The other day, bàbá kọrin. Ṣé yẹ kí bàbá kọrin orin yẹn? And they are still supporting him.
Ẹ má mú ẹ àtìkù.
Àwọn tó sọ pé bàbá máa ṣe wọ́n ní other side, wọ́n mọ̀ nǹkan tó ń sọ.
Ẹ Ẹ yọ Bukola.
Wùmí tó sọ pé bàbá a máa jòkó fún bàbá, ó mọ̀ nǹkan tó ń sọ.
Bukola.
But I just pray that God will achieve in this justice for Mohbad, because it's so glaring that there are people, I mean,
Hey. Pretty. Pretty, pretty baby, pretty, pretty baby, pretty, pretty baby, pretty, pretty baby. Ẹ ti dá mi dúró, mi ìfẹ́ ṣe tó hours yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti extend ẹ̀ fún mi. Ẹ ti extend ẹ̀ fún mi. Pretty. Olúbùkọ́lá.
Why did she mute? Àbí bóyá network wọn.
Network ẹ̀ ni.
Okay, Mommy, you can talk, ma. Mommy Anu Oluwabukola.
Network ẹ̀ ni.
Hello, Kid Boss, I heard you call my name. Hope that thing. Hello.
Yes. So, ẹ ti give submission.
Hello, but no, inú tí ẹ bí mi lọ́wọ́ ni, because each time if I don't come online.
Ó máa tó ṣẹlẹ̀.
Padà wá, mo máa gbọ́.
A ti kọjá. Má kan mo need. A ti kọjá gbogbo ibi tó wà yẹn.
Bínú omi pé a sí ní same page nìyẹn.
No, we are in the same page. You don't understand? Okay, look at the way they were speaking to you this morning. Torí pé mo wà busy ni, ó yẹ kí n máa ṣe tug of war lórí typing lẹ́nìí ni. But I just said, let me just let go. I mean, na wow.
No, now, àwọn ò gbọ́ nǹkan kan Ẹ understand?
It is well, it is well, it is well.
Èmi ò, as a person, mi ò gbọ́ nǹkan kan. One woman army. Ẹ get? Èmi ò gbọ́ It is not, it is given, it's God given, it's not cut and throw, it's not anything.
One man mofo.
Like I said, it is my own ability, kò kì í ṣe ability. And when you talk of ability, it is when you're trying hard. But when you talk of ability, it is being smart, being clever, simple. So kò ṣe fi wéra wọn. Ọgbà ni mí.
Hold on.
No doubt. I've told that. That's why I said that.
Hello, hold on, Kid Boss. Oh, Kid Boss, one minute. Ẹ káàárọ̀.
Ẹ wo, ìgbà mi tí wọ́n fẹ́ wo program yìí ni mo ṣe máa login, mo ṣe máa lọ sórí link tẹ̀sán mi yẹn. Máa lọ tẹ̀, á máa pè yín ní mo ṣe fẹ́ join live yín. Kí mo lè ṣe láti join live yín?
Ẹ fẹ́ join. Níbo lẹ wà?
Ṣé mo wà New York èmi?
No, sórí TikTok lẹ wà dé àbórí ibo?
Orí WhatsApp tẹ̀sí send the link ẹ̀ ń sí mi, mo máa ń try láti click on the link.
Ẹ mo wà live.
Mi ní TikTok. Ẹ báwo mo ṣe lè?
Ẹ ní láti ní TikTok ẹ tó wò mí, ẹ lọ ní TikTok náà.
Kò sọ tí wọ́n ní TikTok ní máa ṣe.
Ẹ lọ padà click link tí mo send sí yín.
Ok, ẹ ṣe.
Alright.
Àwọn wọlé sí.
Alright. Tẹ́ bá ní TikTok, báwo lẹ ṣe fẹ́ wò wá? Tẹ̀lẹ̀ sí lórí Facebook.
Yeah, so Mommy Anu, please, let's slide it. Let's move on. Always, I want solution. I want us to always proffer solution because the world is listening. So, kọ́tà lè ṣe tó máa help wa. That's what we should always, the energy is what we want, not going back at all times. Ṣé get? Thank you.
Thank you very much.
We are not going back. I'm not saying we are going back, but I mean that we are so interwoven tó yẹ pé a ti lè differentiate.
Look at the way they were just talking. Mo ní, "Ah, how did you get to this place?"
All right.
You started well. Ah, báyà tí Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
You know, The reason why I talk like that to Mommy Comfy ni pé wọ́n kọ̀ sí picture.